Bíbélì sọ wípé ẹ tí wọ́n bá nípa fún láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ, ṣe kí ni? Tọ́jú rẹ̀ dáadáa. Kí ni wọ́n fi ń tọ́jú ọmọlàkejì rẹ? Ìràwọ̀ la tún gbédè yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, inú yín ti ń dùn, ẹ ti gbọ́ pé à ẹ tó bá yá ní ìsìn, wọn máa fi wọn kalẹ̀ kán freestyle, kán jó dáadáa. Ẹ gbọ́, tí ò bá ti sówó, kò séèyàn, kò sí kankan. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Mo bẹ̀bẹ̀ ní o, mi ò sakọ ẹ sáà, mi sábọ̀ sórí prógrámù kí ní gbogbo owó tó ń wò mí, àkáǹtì nọ́mbà mi ní ó yá máa ṣèǹdè owó síbẹ̀. Ebi ò pa wá, àdẹ̀yó tẹbi bá ń pa wá, tí bá ń pe ọ̀gá mi Táíwò Hasan pé ẹ lóòsà, ẹ dákun, àmọ̀ nídìí owó wọn ṣẹ̀dẹ̀ sí mi tí mo gbàgbá pátápátápátá. Ọ̀gá mi o, ẹnu gbẹ o, ọ̀gá mi ó ṣe fún mi. Ṣùgbọ́n ẹ táwa sọ pé kẹ́ ràn lọ́wọ́ nìyí, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Ohun tí wọ́n bá ṣe òun láṣọ tó bá dọ̀la, ohun táwa ní òun làwa ṣe yìí o. Bí orúkọ lè ṣe wa nígbà kan, nígbà tí nígbà tí nígbà tí nígbà tí gbé lágbájá wá, nígbà tí nígbà tí gbé kẹ́nìràwọ̀ wá, yóò di nígbà tí. Ẹ dákun, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ sáà.
Gbogbo àwọn tó dìde tó ń gbọ́ mi lọ́wọ́ nínú ilé, ẹni jábọ́, ẹni jábọ́, ẹni jábọ́.
Àbí Àmín.
Nísìnyí mo fi ṣàdúrà yín ni pé ìgbédìde yín olóyè kí ayé àwọn fámìlì yín nítumọ̀. So tó wáyé pé ọlọ́ta yóò dìde láyé, ọ̀pọ̀lọpọ̀ nínú ìran tẹ́ ti jáde, wọ́n ti máa kú nìyẹn. Ló jẹ́ kí n sọ wípé lágbájá ló máa gbé tàmẹ̀dò dìde o, Ọlọ́run. Bẹ́ẹ̀ ni lágbájá gan òdẹ̀ wá dìde o bíi tèmi. Àwọn tó fẹ́ tara mi dìde o, Ọlọ́run. Àìtètè dìde mi náà ló dáyé wọn dúró. Má ṣe fàyè gbègún, má dìde láyé mi, ẹ̀mí ẹ o láyé kan tí mo wà o, bàbá jẹ́ mi pa.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí òun ni wọ́n sọ tí wọ́n fi wí ní àtì mi. Òótọ́ ni, ta ló fẹ́ tara mi dìde tẹ́mi ò lè tí dìde? Báwo lẹni yẹn ṣe fẹ́ dìde? Gbọ́, ìwọ ti dìde, àwọn tó fẹ́ tara ẹ̀ dìde gbọ́dọ̀ dìde. Tó bá wá ràn wọ́n lọ́wọ́, ìdìdí asán lọ́kàn já sí. Ṣùgbọ́n gbọ́, bàbá, ẹ tún bá mi tún orin yẹn kọ lẹ́ẹ̀kan sí i.
Lágbájá ló máa gbé tàmẹ̀dò dìde o, Ọlọ́run. Bẹ́ẹ̀ ni lágbájá gan òdẹ̀ wá dìde o. Ẹ o, àwọn tó fẹ́ tara mi dìde o, Ọlọ́run. Àìtètè dìde mi náà ló dáyé wọn dúró bí omi adágún o. Má ṣe fàyè gbègún, má dìde láyé mi, ẹ̀mí mímọ́. Láyé kan tí mo wà o, bàbá jẹ́ mi pa. Ẹ o, ìgbé dìde Joseph o, ó tú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lára.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbé dìde Pétérù o, dádì, ó ṣaláìní dẹni tó ní rẹpẹtẹ. Àwọn tó fẹ́ tara pásítọ̀ Yẹmí dìde o, Ọlọ́run. Àìtètè dìde ló dáyé ìjọ dúró.
Dúró, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tó fẹ́ tara àfáàmù Fútáù dìde o, Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àìtètè dìde náà ló dọ́mọ kéwú dúró o.
Bẹ́ẹ̀ni.
Má ṣe fàyè gbègún, má dìde láyé Ìwọ náà sọ tiẹ̀ nulẹ̀.
Láyé tèmi náà, bàbá. Ìwọ náà sọ
láyé kan tí mo wà o, bàbá jẹ́ nípa.
Gbọ́, ìwọ náà nípa.
Àmín.
Wà á nípa.
Àmín.
Ta ló yẹ kó ràn ẹ́ lọ́wọ́? Ta ló yẹ kó gbé ẹ dìde tí ò ti dìde?
Olúwa.
Ẹnìyàn á dìde lónìí.
Àmín.
Gbọ́, ìwọ tó wá ti dìde, ràn wọ́n lọ́wọ́. Sà, ẹ bá mi ju fóònù nọ́mbà yín.
Yes sir, 070 50 32 17 68.
Ẹ bá mi pè é lẹ́ẹ̀kan sí i.
Kí n pè kan tó kọ àbí?
Bẹ́ẹ̀ni.
070 66 MTN 67 01 09.
Ẹ gbọ́ mi, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ kí ayé wọn yí padà nígbà tí wọ́n wá, nígbà tí kí wọ́n lè máa sọ pé, ah, ìgbà tí mo wá sórí ètò Kẹ́hìndé Abíọ́dún lórí nígbà tí láyé mi dẹ̀ yí padà.
Àmín o.
Ìgbà táwa mọ nígbà tí láyé táwa yìí yí padà.
Orin pọ̀ ńlẹ̀. Orin pọ̀ ńlẹ̀ o.
Ẹ jẹ́ káwọn náà wá, kí àwọn náà wá lè máa sọ wípé gbà táwọn wá sí nígbà tí láyé àwọn ṣe kí ni, láyé àwọn yí padà.
Àmín.
Gbọ́, ìwọ tó ràn wọ́n lọ́wọ́, bó ṣe ń pè wọ́n, tó sẹ́nìkan sínú àkáǹtì wọn, ayé tiẹ̀ náà yí padà.
Àmín Jésù Kristi.
Mo láyé ayé padà.
Àmín Jésù.
Gbọ́, ayé ayé padà.
Àmín Jésù.
Sáà, kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú Ìlọrin?
Ah, Olúwa ní sà, àti ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ nígbà tí. So a fẹ́ kó record àkàn jáde, ó máa jáde ní April.
11th. In fact, ó ní agbára, ó ní agbára gan. Ó ní ẹ ṣe lórí ohun tó ń ta máa tó tán sà.
Ohun tó ń tà máa tó tán.
á
Hey.
Kò sí táìmù, ohun tó mi tà máa tó tán, ó máa tó sá, ó máa tó tí o.
Ó máa tó tì.
Èèmọ̀ ní pẹ́kùtà lọ́jà o.
Hey.
Chọ̀chọ̀chọ̀ yìí máa tó tán.
Ó máa tán.
Àgbénipa máa tó sá.
Ó máa tá, ó máa sá, a máa lé wọn kúrò.
Ajínigbé máa tó tí o.
Ó máa tí dànù.
Èèmọ̀ ní pẹ́kùtà lọ́jà o. Ó máa wáyé ní April 11th ní Ìlọrin bí. Ìbàdàn láwọ̀, Ìbàdàn lẹ́ka ti ṣe, but gẹ́gẹ́ bí ìtọ́ni Olúwa, ó ní ká gbé wa wá sí Ìlọrin, pé ká wá sí Ìlọrin.
Ẹ gbọ́ mi, àwọn èèyàn máa béèrè lọ́wọ́ mi, àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti Láre Tẹríba?
Ah, èèyàn nìyẹn sà.
Èèyàn nìyẹn.
Èèyàn ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kí n tó pé èèyàn ní.
Ẹ gbọ́ ohun tó sọ wípé Láre Tẹríba, ẹ gbọ́ kan tó sọ, wọ́n ní èèyàn nìyẹn.
Èèyàn ní sà.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé nìyẹn dáa sí wọn ni wọ́n gbọ́ ní bàbá.
Èèyàn nìyẹn sà. Ó yẹ kí ni kọ́lọ̀ dáríjì mi kí n kú sọ nǹkan, àwọn gan máa padà wo èèyàn nìyẹn sà, torí gbà tẹ́mi kò tí mọ̀ wọn, mo máa ń sọ pé ah, irú èèyàn báwo, ah, ẹni tó ń kọ́kọ́ sọ àti gbà tí mo wá súnmọ́ wọn, wá pé ah, Ọlọ́run dáríjì mi, mo pé èèyàn báyìí máa nígbà tí mo súnmọ́ wọn gan. Ah, èèyàn ni, èèyàn ni, àwọn tó ti tara ìdìde pọ̀ gan, èèyàn ni, èèyàn ni. In fact, wọ́n ti wà Nàìjíríà bàbá wọ́n ti dé báyìí nípa ọ̀rẹ́ òfin Ọlọ́run.
Nítorí kí ló fi wà Nàìjíríà báyìí?
Torí program náà.
Ẹ mo fẹ́ ká nìyẹn, torí èmi àti ẹ̀gbọ́n mi Láre Tẹríba àtijọ́ sọ̀rọ̀, wọ́n lásọ ti dọ́dọ̀ àwọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lásọ ti dọ́dọ̀ àwọn lẹ́kọ̀ọ́ wípé àwọn máa wá.
Bẹ́ẹ̀, live wọ́n wà.
Wọ́n láwọn máa wá, ẹ̀dẹ̀ máa gbọ́rọ̀ wọn náà, ẹ máa gbọ́ wọn live láìpẹ́ yìí, wípé tó máa sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé àwọn ń bọ̀ o nílùú Ìlọrin.
Wá sí Ní April 11th wọ́n ń bọ̀ wá síbẹ̀.
Yàtọ̀ sí Láre Tẹríba, àwọn òwò ló tún bọ̀ lọ́jọ́ yẹn?
So Evangelist Lékan Rẹ̀mílẹ́kún náà ń bọ̀. So bàbá mi Royal Highness Olùsìn of Ìsọlùsìn.
Ah, kábíyèsí nù. Kábíyèsí o, ẹ ṣé o. Olùsìn ló jẹ́ bẹ́ẹ̀, bàbá dáadáa, ọba dáadáa. Olùsìn ló sọ wípé gbọ́ mi, Kẹ́hìndé Abíọ́dún, ìwọ ti dọ́mọ mi, ìwọ ti dọ́mọ Sẹ́lùsì, ìwọ ti di gbogbo ọmọ ọba ilẹ̀ Yorùbá. Mo ní bẹ́ẹ̀ ni, mo lọ́mọ ọba ni, mo ní ọmọ ọba náà ní mí, ọmọ Olúrẹ̀sì ọ̀fìrẹ̀sì ní mí, ọmọ kábíyèsí Olùsìn ní, ọmọ kábíyèsí, ọmọ bàbá mi, ẹbí àtìlú Ìlọrin. Ẹ bá mi ṣe ṣe fún bàbá o. Ṣéwù, ṣéwù, ṣéwù. Bàbá tèmi dáadáa nìyẹn, ńlẹ́mí àlọ́rin tẹ́bẹ̀ wá sọ pé Kẹ́hìndé Abíọ́dún, ó yá, kóra rẹ kúrò ńlọrin. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe bí òní mú bàtà, ṣùgbọ́n ẹ̀mí àsọ pé ọmọ mi dáadáa. Ìjọ tí mo tiẹ̀ lọ́dọ̀ wọn, mo ní mo bá sí fìlà pé kábíyèsí o. Àbá ní àwọn òdòmálẹ̀ lọ́rin. Mo ní tẹ́lẹ̀ bá pẹ́ lára ọ̀sẹ̀, ó máa dọ̀sẹ̀ ni. Èmi náà wá sí ẹ̀, mo ní ṣéwù, ṣéwù, ṣéwù. Wọ́n wá fún àmì mọ́ra, wọ́n wá ṣàdúà dáadáa. Ọba dáadáa ń lọ bá wa sáà. Yàtọ̀ sólùsìn, àwọn ọba àwọn ló tún bọ̀
Royal Highness Ọba Adémọ́lá Ajíbọ́lá.
Ah! Ọba Adémọ́lá.
Tó ṣẹ̀ṣẹ̀ jẹ.
Ìjára sínú.
Yá.
Ọ̀rọ̀ wà lórí ọba o. Ọba dáadáa ni, ọba dáadáa, ọba dáadáa ni. Ọba Adémọ́lá, ọba dáadáa ni. Ah ah, mo kí bá mi àwòrán Jésù, mo kí wọn dáadáa o. Bí mo ṣe sọ pé mo kí bá mi àwòrán Jésù, àwọn náà ti máa rántí bá o pé ọba dáadáa ni. Sáà lọ́jọ́ yìí.
Olú of Owódé Ọ̀fàrọ̀, Ọba Ibrahim Ayílára Babátúndé ọ̀nà ń bọ̀ wá síbẹ̀.
Ah, bàbá dáadáa ni.
Ìyá Gbọ̀ǹkan náà ń bọ̀ wá síbẹ̀ live.
Ah, ìyá gbóǹkan, èèyàn nú, èèyàn nú, èèyàn nú.
Ìyá wa dáadáa, ìyá dáadáa ni.
Ìyá dáadáa nu.
Bàbá Tàfà Olóyèdè náà ń bọ̀ wá síbẹ̀. Oyin Adéjọbí náà ń bọ̀. Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos òun náà ń bọ̀. Ilé máa kún fọ́fọ́.
Ilé máa kún.
Bàbá mi Kẹ́hìndé nígbà tí iná máa wà ń bẹ̀.
Àwọn olómi náà máa wà bẹ́ẹ̀.
Àjọ máa wà ń bẹ̀.
Èmi ò tiẹ̀ mọ̀.
Àjọ máa wà ń bẹ̀ ni. So nípa ọ̀fẹ́ Ọlọ́run, a tún wá pé bàbá wa kan tó wọ́n pè ní Prophet Mo Àdìo nílọrin bí.
Ah, bàbá dáadáa ni bàbá Àdìo, CAC alábùkún kọ́nù ni.
Bẹ́ẹ̀ ni, bàbá dáadáa ni Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Bàbá dáadáa. Ìránṣẹ́ àwọn tí yóò bà pè jẹ́ torí nǹkan tó fẹ́ jẹ tí wọ́n fi bà ìpè jẹ́ tí wọ́n lè bàjẹ́ dáadáa láíláí.
Bẹ́ẹ̀ ni sà. Tí wọ́n lè bà pè jẹ́. Bẹ́ẹ̀ Wọn ò lè bàjẹ́, bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo, fún àwọn tó wá fẹ́ wá, ṣé aṣọ la fi máa wọlé ni apá kan máa wọlé?
Bẹ́ẹ̀ ni. Aṣọ la fẹ́ lò tẹ́lẹ̀, but bí àwọn yẹn ṣe ń bá wa sọ̀rọ̀ àtàwọn tó ń committee tán bá jọ bá wa tájọ ṣẹ̀dú program tájọ fẹ́ arrange, so wọ́n jẹ́ pé yíwá pé tó wáyé pé wọ́n lò la fẹ́ lò, a lè máa lo aṣọ pé, but ṣe pé church pé kò Ká má wọlé lọ aṣọ.
Pé ká má lọ aṣọ.
Pé tá a bá ti wá fẹ́ ṣe 21 years on stage. Àkàrà yẹbẹyẹbẹ.
Yẹbẹ ni Yẹbẹyẹbẹ.
Léèsì yẹbẹyẹbẹ. Géènì yẹbẹyẹbẹ.
Yẹbẹyẹbẹ.
Yẹbẹyẹbẹ. Akẹ́yìn nígbà tí Kẹ́ni àwọn yẹbẹyẹbẹ.
yẹbẹyẹbẹ. Ṣùgbọ́n ní ìsìn Ṣùgbọ́n ní ìsìn ntọ́ba ti ní oníkó wa níbo wà ní venue ta fẹ́ lò?
Faith Chapel, CAC Faith Chapel International tó wà ní along Ọ̀fà garage, before after Ìtàlẹ́pà.
Ibẹ̀ ni.
Ibẹ̀ láti fẹ́ ṣe, ibẹ̀ ní fẹ́ ní Bẹ́ẹ̀ ni, ẹ ti máa rí banner ńlá ń bẹ̀, ẹ ti máa rí àwọn mọ́tò, àwọn èèyàn ti máa wọlé, ẹ ti máa security.
Ibẹ̀ láti fẹ́ ṣe. Bó a ti jáde. Ó dáa, ẹ gbọ́ mi gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ńlọrin, ẹ já pàdé ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nìbàdàn, ẹ wá rí Lanre Tẹríba, ẹ wá bá Lanre Tẹríba, ẹ wá bá ya fọ́tò, ẹ wá wo bí Lanre Tẹríba bó ṣe fẹ́ kọrin lọ́jọ́ yẹn. Ẹ wá wo gbogbo àwọn èèyàn, ẹ wá wo bí bàbá Àdìó ṣe fẹ́ súre fún gbogbo àwọn èèyàn. Irú àwa yìí náà máa wà ń bẹ́ẹ̀. Àwọn ò tiẹ̀ jámọ́ nǹkan kan. Bàbá wà ń bẹ́ẹ̀ gẹ̀ lè pàpà wà ń bẹ́ẹ̀. Àwọn ò jámọ́ kankan, kí làwa jẹ́? Ọlọ́ọ̀ni, Ọlọ́ọ̀ni. Ṣùgbọ́n àwa náà máa wà ń bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, kì í ṣèmi nìkan máa wà ń bẹ́ẹ̀. Ẹ pé tẹ́ bá ti lè rí mi, ẹ rí takúrè mi, ẹ kámẹ́rà máa mi nù, wọ́n nà wá, wọ́n nà takúrè, ẹ ra wa méjèèjì, ẹ rí wa ń bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò wá, yóò dára fún yín. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n, ẹ bá mi support wọn tó bá lágbára láti fi support wọn.
Ẹ ṣé o.
A máa gbádùn wọn nísìnyí, tá a máa tú wọn lẹ̀, tá a máa jó dáadáa. À ní dìde jó orí ijó táwa fẹ́ jó, ijó jẹ̀lẹ́gẹ́ ni. Sáà.
So a fẹ́ kí gbogbo yín wá, kẹ́ wá gba ìyanu, kẹ́ wá rọ́wọ́ Ọlọ́run. Tó mo rántí eléta ṣe 2 years ago, bá ṣe parí Ìbàdàn, testimony pọ̀ pé ah, ṣe àwọn èèyàn ló ń kọrin báyìí tí wọn ò kọrin pẹ̀lú nínú ẹran ara. Mo rẹ́ni tó pè mí after program pé ó ń ṣe bí kò ń fún mi ní 10 million pé ah pé àwọn message tó ń gbọ́n bí òun dè dín ló ń dẹ̀ ronú pé ó ní ìyípadà dẹ̀ bá yé wọn.
Ṣùgbọ́n kò lágbára rẹ̀.
So ẹ wá, jẹ́ ká jọ yin Ọlọ́run, ká yan tọkàntọkàn wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbégbèsè láti wá lórúkọ Jésù, àwọn ní testimony.
Àmín, àmín. Ẹ bá mi sọ fóònù nọ́mbà yín, kẹ́lẹ̀ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ ẹ, fóònù nọ́mbà mi ní 070 50, ìyẹn Glo, 32 17 68. MTN 070 66 67 01 09. Orúkọ mi ní Kenny Ìràwọ̀ Jésù Olúmídé.
Kẹ́ni Ìràwọ̀ Jésù ni ẹ rí lórí ètò.
Ní YouTube, Instagram, Facebook, Kenny Ìràwọ̀ Jésù Olúmídé.
Wọ́n ní gbogbo ibi táwọn wà òun náà ni. Ẹ gbọ́, iléeṣẹ́ nígbà tí náà la wà yìí tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Ẹ títà wà rẹ̀bùn òun la pè ètò yìí láti iléeṣẹ́ nígbà tí. Ẹ gbọ́, a máa tú wọn kalẹ̀ ní ìsìn tí wọ́n máa kọrin. Orin la fi máa kásẹ̀ ètò yìí. Orin méjì náà máa kọ. Wọ́n á kọrin fún mi, wọ́n á dẹ̀ kọrin fún iléeṣẹ́ nígbà tí. Ẹ wá gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò wá, ẹ rí wípé àmọ̀ ti rí kíní bíi, àmọ̀ ti rí àwọn aṣọ ọ̀dà pé àwọn aṣọ kan ti kúrò ńbẹ̀. Nígbà tí à ń ṣe Easter ẹ tá a gbé wá, ẹ rí wípé a sọ pé àwọn kan wọ́n kó ẹ̀bùn kalẹ̀. Àwọn tán jẹ fóònù wọn ò tí wà ní àti kánjí òní òní. Ẹ má rò pé kò sí ńbẹ̀ o. Àti kánjí òní, fóònù ti wà ńbẹ̀ o. Òní òní o. Fóònù wọn ti wà ńbẹ̀ o. Tán bá ti dé, kán wá gbé nǹkan wọn ni. Wọ́n ti pè ẹ̀ tá a ní kí wọ́n pè, wọ́n pè òní. 32 gig wọn, memory card ó wà ńbẹ̀. Kí la fẹ́ pé fóònù yìí náà o? Tecno Spark 5 Pro. Receipt ẹ̀ náà wà ńbẹ̀. Receipt ẹ̀ ní wọ́n bá wọn kọ receipt wọn. Ó ní ó wà ń gbòòrò ẹ̀ tó owó tó ra mọ́tò ó ní wọ́n fi rà á. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ó fún wa. Ìbéèrè tá a béèrè tí wọ́n fi gbà náà ni wípé a ní kí wọ́n pe nọ́mbà. Tó bá ti wá pe nọ́mbà kankan, dárúkọ pé à látọ̀dọ̀ Kẹ́hìndé Abíọ́dún láti iléeṣẹ́ nígbà tí ń la ti ń pè yín o, ẹ gbọ́ product yín wo ń ló wà ń ta. Tó bá ti sọ product wọn, kọ́dẹ̀ send ẹ̀ sórí WhatsApp ti tèmi. A ní èèyàn 10 tó bá kọ́ gbà á, tó bá kọ́ send wọlé pé ṣùgbọ́n ẹni àkọ́kọ́ òun láàfún. Gbogbo àwọn tó kù àti test owó wọn àti send ẹ̀ sí wọn. Ṣùgbọ́n fóònù afẹ́kẹ́ tó jẹ́ fóònù kó wá kí o gbọ́mọ Nàìjíríà kí o rí. Ẹ tó dẹ̀ jẹ́ aṣọ, ẹ tó jẹ́ aṣọ láti Ìbàdàn náà kò tí ì wá. Nígbà tá a lọ price aṣọ yìí, 40,000 ni òun ni wọ́n ń tà ọ̀pá márùn-ún. Òun ni kì í ṣaṣọ ìyẹ̀rí ń bẹ́tọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa tán ní ká mọ̀ dárúkọ àwọn tí wọ́n fún wa. A dúpẹ́ lọ́wọ́ Bible Society ti ìlú Ìlọrin náà tí wọ́n kó Bible fún wa pé ká máa fún àwọn ènìyàn tí a bá ti bẹ̀. Ìbéèrè wà lónìí náà o, ṣùgbọ́n sáà ẹ kọrin fún Kẹ́hìndé Abíọ́dún, sísàwárí ẹ̀bùn ńlá wà yìí.
Kẹ́hìndé Abíọ́dún, sísàwárí ẹ̀bùn láwa o.
Orí mi wú.
Ó, Wá ṣàwárí ẹ̀bùn rẹ lọ́dọ̀ Kẹ́hìndé Abíọ́dún o. Yóò Kẹ́hìndé Abíọ́dún ó ṣíṣàwárí ẹ̀bùn láwa o, láwa o. Kẹ́hìndé Abíọ́dún, Abíọ́dún o, ṣíṣàwárí ẹ̀bùn láwa o.
Kẹ́hìndé Abíọ́dún Philip ní o.
Ó wá ṣàwárí ẹ̀bùn rẹ, Philip, lọ́dọ̀ Kẹ́hìndé Abíọ́dún o.
Ó yá, okùn nígbà tí.
Nígbà tí láwa o.
Owó tẹ owó ọ̀gá mi Táíwò Àṣà.
Ṣíṣàwárí ẹ̀bùn ni.
Ìyá tó ná mi lówó, mo nára mi lówó.
Nígbà tí ti dá Amẹ́ríkà o.
Àwọn ní Yúróòpù gan.
A tún wà ní Yúróòpù gan.
Bẹ́ẹ̀ ni o, àwọn South Africa.
A tún wà ní South Africa o.
Bẹ́ẹ̀ ni, àwọn káàkiri gbogbo àgbáyé.
A wà káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Tẹ́ bá dé London, ẹ bá wa.
Tẹ́ bá dé London, ẹ máa bá wa.
Tẹ́ bá dé ìlú rẹ̀ sí, ẹ máa bá wa.
Iṣẹ́ Olúwa ní òye. Tẹ́ bá dé nílùú rẹ̀ sí, ẹ máa bá wa. Ah, Kẹ́hìndé Abíọ́dún o.
Ẹ bá mi kí ọba, ẹ bá mi kí bàbá mi, ọba ìlú Ìlọrin.
Mo kí kábíyèsí ọba ìlú Ìlọrin. Ẹ ṣe ṣe
Ṣe fún bàbá.
Kábíyèsí ọba Ìlọrin.
Olùsí kọ́, Olùsí o.
Olú ìsàn ìsànlú ìsìn o. Forí adé ìbà, forí adé o. Forí adé ìbà, forí adé o. Forí adé. Kábíyèsí ọba Olúrẹ̀sìn ń kọ́, ẹ sọ pé forí adé. Kábíyèsí forí adé o. Olùsìnjára forí adé. Olúwọ̀ fowódé forí adé.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá forí adé.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́.
Ọba Ọlọ́yọ̀ forí adé. Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́
Owó ẹgbẹ̀jì mọ́nà mo bá ilé wọ̀.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ forí adé o.
Gbogbo olú Ìlọrin lápapọ̀.
Óyá gúnúgún ìkú léwe dáadáa. Ẹ̀dàgbà ẹ̀dàrúgbó
Dáadáa. Ah, mo wà lórí ètò. Ẹ wo, mo fi lẹ̀, ẹ ṣe freestyle, kọrin fáwọn èèyàn káwọn èèyàn gbádùn yín.
Nígbà tí, nígbà tí o, nígbà tí o, nígbà tí, nígbà tí o, nígbà tí o, nígbà tí ní London, nígbà tí o, nígbà tí l'Amẹ́ríkà, nígbà tí o. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba lágbára gíga o. Ayérayé Olódùmarè, mo yìn ọ́ lógo o. Ẹ̀yin lọ́ba tó ṣiṣẹ́ rírí tá ò rí nígbà gbogbo ó, ọba tí ń gbàgbára lọ́wọ́ alágbára yóò tó wá fẹ́ni tí ò lágbára wípé kó máa lágbára lọ. Ó tún wá gbàgbára lọ́wọ́ alágbára yóò, ó wá fẹ́ni tí ò lágbára lágbára wípé kó máa lágbára lọ o. Kábíyọ̀ òsì
Sí ọ̀gá rẹ̀. Ẹ wo ètò yìí la pè ní Sísàwárí Ẹ̀bùn. Sísàwárí Ẹ̀bùn la pè tó yìí. Táwa ní ká máa jó, ẹ wò ó. Á kàn lọ gbogbo òní lórí wọn.
Àní ìyàwó tó fẹ́ sílé tó ní ò dáa, ọ̀dọ̀ rẹ náà ni ò ti dá.
Ẹ wò ó.
Kódà àwọn kan wọ́n fẹ́ fẹ́ pa ọkọ ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ọkọ tó fẹ́ sílé tó ní ò dá o, ẹ o, ó dá lọ́dọ̀ ẹ lómìíràn. Girlfriend tó ní ò dá, wàláì, ọ̀dọ̀ rẹ náà ni ò ti dá. Ó dá lọ́dọ̀ ẹlòmíràn o.
Boyfriend rẹ tó ní ó dá o, ó dá lọ́dọ̀ ẹlòmíràn.
Ẹ wò ó, kò ní jí bá lọ lórí ètò lọ́jọ́ ti tòní. Orúkọ mi yí padà, Ọmọọba Kẹ́hìndé Philip ní orúkọ tèmi. Ẹ wò ó, ẹ ti wò pé ṣé àní béèrè béèrè ni? Ẹ wò ó, ṣé ká béèrè béèrè ni? Kí la fẹ́ fún yín? Ó dáa, jẹ́ kí n wò báyìí. Ẹ jẹ́ wo iye owó tó àlọ́ mi. 2,000, 2,000, 1,000. Ó dáa, èèyàn ọ̀rẹ́ ká ṣe báyìí: one five, 1,000, 1,000, 1,000, one, two, three, four. Èèyàn mẹ́rin nu. Ẹ gbọ́, èèyàn mẹ́rin. Ìbéèrè tá a fẹ́ béèrè òun ní: nígbà tí ti pé iye ọdún mélòó ni nígbà tí ti di? Ẹ̀bùn kálukú ló ní èjì pé, ah, Kẹ́hìndé Abíọ́dún ó ti pé 35 years, ó ti kíní kan báyìí. Sọ iye ọdún tí nígbà tí ti pé. Ìgbà wo náà dá nígbà tí kalẹ̀? Tọ́mọ̀ pé yes, ìgbà báyìí náà dá nígbà tí kalẹ̀. Tó bá ti gbà á látọwọ́ ọ̀gá mi láti Amẹ́ríkà, màá fún 15. Látọwọ́ ọ̀gá mi Taiwo Hassan, màá fún ọ ní 1,000. Látọwọ́ tèmi Kẹ́hìndé Abíọ́dún, màá fún ọ 1,000. Látọwọ́ cameraman mi, màá fún 1,000. Tó bá ti gbà ó, ètò 35374200. Mọ́ pè mí o, mọ́ send orí WhatsApp ní kọ́ send ẹ̀ sí o. Tó bá ti gbà ó nìyẹn, jẹ́ kó màá bá yín kó pamọ́ òní. Màá send ẹ̀ sí mi ò ní fọwọ́ kàn. Mo ti kówó yín pamọ́, ti wà báǹkì. Tẹ́ bá ti gbà, ẹ ti rí bá èèyàn mẹ́rin àbí èèyàn mélòó nìyẹn? Èèyàn mẹ́rin ònìyẹn. Tẹ́ bá ti gbà, èèyàn mẹ́rin tó bá kọ́ send ẹ̀ wọlé, ah, nígbà tí iye báyìí òun lẹ ti pé, á fún yín ní owó yín. Ẹ má pè mí o, ẹ send ẹ̀ sórí WhatsApp ni o. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò lọ́jọ́ tòní. Gbogbo àwọn tájọ mú ètò yìí wá sí ojú mímọ́ wọ̀rin, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, tẹ́ ń bẹ̀ mí, tẹ́ ń send káàdì sí mi, tẹ́ ń fún mi ní nǹkan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ yẹ kójú tì mí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Editor mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Julius, cameraman mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Daddy yo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Wọ́n ní òní sọ. Ẹ wo, ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà. Sinimá ọlọ́sẹ̀ 13 kan ó ń bọ̀. Kí ni title ẹ̀? Ọmọ Jàǹbàtà. Get your copy. Àwọn tó wà mẹ́, Kẹ́hìndé Abíọ́dún, Julius Akọ́lé, kìnìkan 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 kìnìkan. Ó ń bọ̀ lọ́nà. Ọmọ Jàǹbàtà bọ̀. Launch ẹ̀ máa ṣe kí ni? Launch ẹ̀ máa lágbára. Ah, ìlú mẹ́ta láti ṣe launch ẹ̀.
Àjọ máa wà ń bẹ̀ live live ni.
Ẹ wo tí ọ̀rọ̀ sinimá yìí tó fi yà mí lẹ́nu ni wípé gbogbo àwọn tó kópa nínú rẹ̀ kì í sí àwọn tó ń ṣe sinimá, àwọn tí wọn ò ṣe é rí, tí wọn ò wo kámẹ́rà rí.
Wọ́n dẹ̀ perfect.
Wọ́n dẹ̀ perfect. Ẹ wo, ó lè kúrò ní pé ẹ tù ẹ wọ ẹ ti ẹ̀rọ mi sí ẹ gán á rí ẹ̀rín àárín tẹ́kìtì. Kò ní jù báyìí lọ. Ó ṣe kí ni? Ó dàbọ̀.
Àti kan Jésù mọ́gì, a kàn mágbélébùú, kémi má bàa jìyà mọ́. Àti kan Jésù mọ́gì. Àti kan Jésù mọ́gì, àti kan mágbélébùú, kémi má bàa jìyà mọ́. Àti kan Jésù mọ́gì, àti kan Jésù mọ́gì, àti kan mágbélébùú, kémi má bàa jìyà mọ́. Àti kan Jésù mọ́gì. Ẹ̀yin ará mi o, ẹ gba Jésù yìí o. Bàbá mi, ìyá mi, ọ̀rọ̀ ìgbàlà la mú tọ̀ yín wá. Èrè kí ló jẹ́ fọ́mọ ènìyàn tó sọ ẹ̀mí rẹ̀ nù ó? Kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ lọ̀rọ̀ Ọlọ́run wí? DSMP Production ó máa ń pariwo. Ó ní ẹ gba Jésù yìí, ọ̀la lè pẹ́ jù. Èrè kí ló jẹ́ fọ́mọ ènìyàn tó sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ lọ̀rọ̀ Ọlọ́run wí? Ikú Jésù lórí igi, ẹ má ṣe jẹ́ kó já sí asán. Èso ọwọ́ àtẹsẹ̀ rẹ̀, ẹ má ṣe jẹ́ kó já sí asán. Ó ń sọkún Ṣe jìyà ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o, torí mi lẹ ṣe jìyà.